Ọ̀rọ̀ ikú ìgbà wo lẹ gbọ́?
Ah, a gbọ́, mo wà pẹ̀lú ẹ̀ 24/7 torí èmi àti ẹ̀ náà lájọ máa ń káàkiri. Tí àìpé bóyá tí n bá busy, kò sí fíìmù tó bá ṣe tí mo kì í sábà wà níbẹ̀. Èmi náà máa ti díẹ̀ díẹ̀, àjọ máa ń jáde. Ìwé mo ṣe gbọ́, mo mọ ohun tó ṣẹlẹ̀.
Wọ́n lẹ́yìn lẹ gbé wọn lọ sí hospital lánàá.
Bẹ́ẹ̀ ni, a jọ lọ sí LAUTECH, a lọ sí test gan la lọ sí ní LAUTECH. Ìsúkẹ́ ló ń ṣe láti jọ Monday lásán tó jẹ́ nìyẹn.
So kò sí much kankan nípa ikú yẹn?
Kò sí ìrò l'accident o. Ẹ kò dẹ̀ jẹ́ nǹkan kan. Kẹ́nìkan máa ń parọ́ àbí ẹ̀ ń post pé òkú kan à ń wọṣọ kan, bóyá fíìmù ìsọkúsọ ni.
Kò dẹ̀ kí n ṣe pé àwọn náà fura tàbí pé ẹbí kankan rí nípa ohun tó fẹ́ ṣẹlẹ̀ yìí?
Tó ṣẹlẹ̀ bò, àní ò sí nǹkan kan tó mú rárá, kò sí kí ara ti yá ẹni tó ṣe freedom fún yàn tó ń lọ sí.
Ìgbà wo náà ṣe freedom yẹn?
Wọ́n ṣe freedom ní last week Sunday. Ní ìjẹjẹ kọ́ o, ní Saturday. Ìjẹ́ fara bí ìjẹjẹ, ìjẹjẹ náà ni wọ́n ní.
Ìjẹjẹ. Ibo náà ti ṣe?
Ìjẹjẹ ní 7 days. Wọ́n ṣe ní Saturday ní ọ̀dọ̀ wọn. Mi Five Alive tán fún mi gan, ó wà nínú ilé.
Tọ́lání Oyèbámijí Quadri, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Sisi Quadri, tó di olóògbé lánàá ọjọ́ 1 oṣù kẹta ọdún 2024. Ilé tó kọ́ sí ìlú Ìwó tí wọ́n fẹ́ sin òkú ẹ̀ sí lónìí ọjọ́ 2 oṣù kẹta ọdún 2024 la wà yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹbí, ará, ọ̀rẹ́, alájọgbélé, alájọgbàdúgbò tí wọ́n ti gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ ikú yìí ni wọ́n ti wà níbí ní àtàárọ̀. Wọ́n ti ń gbẹ́ kòtò ibi tí olóògbé yóò wọlẹ̀ sí láàárọ̀ yìí. Wọ́n ti ń gbẹ́ lọ́wọ́. Ilé náà ní Agbowó nílùú Ìwó. Wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́ lórí ibi tí olóògbé yóò wọlẹ̀ sí. Tó bá ṣe ń lọ, Aláròyé yóò máa fi tó yín létí. Ẹ ṣé púpọ̀.